Cele, like I said earlier, like I said earlier.
No, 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 no. I don't like people who don't go that route.
Wait, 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 wait.
No, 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 no. I love my mother. Wait, I love my mother pass my papa. And I know you love your mom pass your papa.
Cele, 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 wait. Like I said earlier, like I said earlier, like I said earlier, they have bashed Baba.
Eh. Ah, Mohbad said, "Mommy just dey pray for me, make it better for me."
Wait now, ṣé bàbá ni ò gbàdúrà fún ni?
The same way, Daddy, I am sorry. Simple.
I'm not trying to defend Mr.
Eh.
Aloba here, but we should say things the way they are.
But it's the same way we are saying it the way it is.
This man was being dragged at first. This man,
Everybody has been dragged. Everybody has been dragged, he said.
and so it is Mama Mohbad turn.
Mama Mohbad. The reason why they no drag Mama, see, the reason why me I no drag Mama or drag them that time at the early of this film, now say, we no know say the woman sef dey alive.
Let her enjoy it. Yeah.
We don't know Mohbad get Mama. If you understand what that means, if na say we know, say Mama dey, normally Baba and Mama suppose dey together now. So if they dey drag Mama, they will drag Mama. Simple, simple, na simple thing. But Mama said she begged Baba not to bury Mohbad. She said it now. Ṣé ẹ gbọ́ bá tí màmá sọ? Ó dẹ̀ pọ̀rọ̀ bàbá nìkan làwọn èèyàn gbé sétí o. Kò yé mi mọ́. This woman said that they almost even used ambulance to hit her. You understand? Let's be factual. Let's be neutral. Na something wey go make Mohbad dey happy, me, I wan do. And part of it na say make him parents, make anybody no go near him parents with words. Leave them. You understand? We don get Baba san. Congratulations. Go fund me. Good. But now we can see they are both divided. Maybe Mama also need a GoFundMe and a son. Baba no be Baba kpayin his son now. No be Mama kpayin his son now. No be Liam kpayin his son.
So are you telling me now that you are advocating for Ya Mohbad?
Why are we not defending the interest?
Are you telling me now that you are advocating?
I'm advocating for Mohbad. And na him mama be that. Nothing in this world can change it. Not even DNA. But do you know say DNA fit change Baba of Mohbad, sha? You know say they fit do DNA, make dem tell you say Baba no be Baba. Shey you know that? Shey you actually know that? Do you know that that is possible? I'm not going there. That is not what I'm saying. But I'm talking about the neutrality of this case. Ah, more. Now wetin go favour Baba, Baba go tell us. Now wetin go favour Mama, Mama go tell us. Na social media we dey. We na spectator and investigator. But now, you understand? But what we are saying now, you get what we are saying now is if Mohbad is alive, if Mohbad can force his dad to sleep with his mom before he can buy car for am, all of us love our mama now. Ṣé mo ìyà táwọn ìyá yẹn máa ń jẹ ni? Normally, ìyà táwọn ìyá máa ń jẹ lórí ọmọ. Baba náà move on, mama náà move on. Normal, leave it. That one no concern us again. Fine. For Mohbad to have put his father and his mother inside one room, say make them knack.
Family issue wọn ni sẹ́ tèmi pé ká ti rí justice.
You understand? You understand?
So Cele, I'm
Family issue wọn ni
Now, what I'm
going to put this to
ká ti rí
saying, wait, wait,
you.
justice gangan ni kókó.
wait. Ẹ̀yin obìnrin máa ń lé emotions tó pọ̀ jù.
See, I'm going to put this to you before I drop. I'm going to put this to you.
Emotions yìí máa ń pọ̀. What I'm saying is, what I'm saying is, nobody should bash mama.
Wait, I'm not putting emotion here. I swear down. Ṣé mi tó ti drag pa?
Tó bá wù ú, kó má sọ nǹkan tó pa ọmọ ẹ̀.
Ṣé mi tó ti drag pa? Mo fẹ́ máa bá wọn fẹ́ emotion àti sentiment tó.
Ṣé bàbá bàbá fúnra ara wọn náà, ṣé bàbá náà fẹ́ sọ fún wa pé àwọn ò tí ì gbọ́ sétí?
It's not possible. Wait, wait.
The same way we have been talking about this case.
Cele, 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 wait.
Ṣé bàbá wan tell us say he never hear one or two things?
Cele, wait. Cele, wait. See, let me tell you, if you are going to be advocating for Mohbad, you have to be neutral. At this point, don't be one-sided. Because like I see it now, it's like you wanted to be advocating for Mama Mohbad alongside with Mohbad.
No, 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 no. And if you see it that way, congratulations.
No, I said like I see it, it is my opinion at this point.
Ẹnìkan náà ló máa advocate for anybody.
Ayọ̀fẹ́, Ayọ̀fẹ́, okay, ẹ jẹ́ sọ kọ́kọ́ fún
It is my opinion at this point.
Even even me sef, I wan tell you now say okay, mo ti advocate for mama.
yín. Nǹkan tí òye yín lè ní, ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín. Ayọ̀fẹ́, can you hear me? Cele, wait, hold
I
Yes, ma.
on a
love my
Yes, ma.
minute.
mama pass anything.
Yes, ma.
Yeah.
Cele, wait, ẹ má yẹ kí n gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Tí wàá sọ fún yín pé bàbá àti màmá pé wọ́n ń sọ̀rọ̀ ọkọ.
Ṣé bàbá àti màmá tó dira wọn mú?
Thank you, Àǹtí Ọmọbọ́láńlé. Nǹkan tí mo fẹ́ sọ fún wọn gangan ni wípé let's find a way this woman is coming back with Baba so we can get the justice that we have been
Ṣé bàbá àti màmá tó dira wọn mú gbà tó tó sọ fún màmá pọ́mọ yẹn kú ńkọ́? How?
Ṣé ẹ rí èyí tó sọ
clamoring for for the past one year.
But why are they now cursing mama?
pé èèyàn kan wà ní ọ̀dọ̀ èèyàn kan séèyàn kan tó bá wà pé téèyàn kan bá fi sí Cele, wait now, téèyàn kan bá fi sọ́dọ̀ màmá ẹ ju ọ̀dọ̀ bàbá lọ, it's still the same thing na ọmọ wọn náà la ṣì ń jà fún.
Do you want me to play places where I've cursed mama for you? Eh.
Ó sí àǹtí Ọmọbọ́láńlé, àǹtí Ọmọbọ́láńlé, àǹtí Ọmọbọ́láńlé, nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni wípé nǹkan tí mo fẹ́, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Tí wọ́n bá fi sọ́dọ̀ bàbá jù kan lọ, ọmọ sí ọmọ wọn náà la ṣì ń jà fún. So kò kàn mí family issue wọn nìyẹn, wọn bá parí ìjà. Ẹ mo.
Nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni wípé if we are to agree pé a fẹ́ kí bàbá àti màmá padà kí a lè rí justice yìí, ṣó ti yé yín?
No, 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 no.
Wait, Ìṣẹ̀lẹ̀, I'm not talking to you right now.
Àyànfẹ́, no, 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 no.
I'm not talking to you now.
Okay, I no talk that one o.
Ta ló ní host yìí gan?
I no talk say make dem come together, e no concern me o. When they enter room, knack theirself collect car, I no dey there o. I no dey o.
That is not a point, Ìṣẹ̀lẹ̀, please.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n.
Ẹ má yẹ ká tún máa pariwo yẹn.
Na wetin I dey tell you be that. Bàbá fúnra wọn ló sọ pé àwọn ní láti ṣílẹ̀kùn kó tó fún àwọn ní mọ́tò.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. No, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká tún lọ síbẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má yẹ ká lọ síbẹ̀ yẹn.
I can go anywhere. Me, I can go anywhere. Kò sí èbú tó tún fẹ́ bú mi.
No, sorry, sorry, sorry. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kò sí èbú tó fẹ́ bú mi tó máa dàbí tó ti bú mi. You understand? Tó bá dẹ̀ stop gan, ó yẹ kí n ṣépè fún wọn ni.
You know say they drag me too. You know say they drag me too.
No, they no drag you reach me. They no drag you reach me.
You know say they drag me too.
You understand?
But at this point,
Me, they drag me for truth. So I'm fine with it. I'm fine with it.
no, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Now my head be this. They put your own head on top, mama.
Wait, wait.
Shey they carry your head put on top, mama? They carry your head put on top, mama.
Me, I be faceless. I no get face.
Tó bá lè máa wò mí, tó bá lè máa wò mí pé mo orí mi deserve láti wà lórí Abọ́sẹ̀dé. You know what it means? But Mohbad is telling me say him mama, he love him mama, he love him mama. Alaye continue. You understand? And I love this now. Who is this justice must prevail? You be like say your Ogun fẹ́ pa gbogbo yín àbí? Ogun fẹ́ pa yín àbí? Àwọn ọmọ àlè wọ́n tún ti débì yìí. Àwọn ọmọ òfò. Get the fuck away from my platform, jọ. Àwọn olórí ibú.
So nǹkan tí mo fẹ́ ká sọ ni wípé ẹ jẹ́ ká wá nǹkan tó gbé wa wá láti bẹ̀rẹ̀ nígbà tó yẹ pé gbogbo wa ti wà on the same page. Ìyẹn ni kẹ́ ẹ jẹ́ ká wá, ẹ jẹ́ ká fi family wọn sílẹ̀, àti ìyá o, àti bàbá o, àti mọ̀lẹ́bí o, àti alárùn kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Nǹkan tó gbé wa wá sí orí justice yìí ni ká face wípé justice for Mohbad. Let's use our voice, ká wà lóhùn kan.
Eh, no, that one, that one, that one no be preaching for me now. That one no be preaching for me.
Tó ti yé yín?
The preaching na for team Baba.
Let's be in one accord.
Àwọn tó ti sọ pé if you come for Baba, you go come for them.
Let's be let's be in one accord. Ká wà in one accord wípé kí ni aim wa, kí ni objective wa.
No, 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 no. A lè wà ní one accord. A lè wà ní one accord. Kò sákọ̀ọ́dì kankan bíbí.
Làróyà kìí ṣe èmi ni mo máa block ẹ last last. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Èmi ni mo máa block ẹ last last. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, Làróyà. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́
La Royal, ah, I don comot La Royal Kitchen for my moderator too. Okay, I needed another space now. Why? Where I go put her for moderator?
so ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká wà ẹ jẹ́ ká wà in one accord.
You do block yourselves.
Ṣe rí Làróyà yẹn, tí mi bá nà lè níyì, ẹ máa gbélé gbọ́. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. No, ẹ Accord Party la fẹ́ ṣe o. Labour Party ò rẹ́ni mọ́ àti PDP, Accord Party la fẹ́ wà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká má wo ti drag yẹn. Ṣeré mi bí mo ṣe wà yìí, when we get this justice àbí ta get to some certain level, jẹ́rí gbogbo àwọn tó drag mi, I'm still coming for them one after the other.
Nobody drag me, jare. I said nobody drag me. I no come for anybody.
I'm coming for them.
Nobody drag me.
Àyànfẹ́ ló sọ bẹ́ẹ̀. I'm coming for them.
Àyànfẹ́, nobody drag me, abeg. Nobody drag me, abeg. If they know wetin dem do then.
So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, it is not ká má fi emotions, ká má fi sentiment sí. Ṣó ti yé yín? Ẹ jẹ́ ká padà sí
Àwọn tó wá ń drag, wait, àwọn tó wá ń drag wa, kí làwọn fi sí?
tó sí sí ẹ ti jẹ́ ká fi wọ́n sílẹ̀.
Àwọn team bàbá, kí làwọn fi sí?
Àwọn ṣẹ́rí púpọ̀ nínú wọn, mo máa ń sọ púpọ̀ nínú wọn, wọn ò lóbìí nílé. Ṣẹ́tẹ̀rí ìkan wà láàrin wọn, bàbá ẹ̀ ò jọ́ lójú rárá bó ti wù ó mọ.
No,
Bàbá oníbàbá ló wá ń dù.
make I mute, make I mute. So if they wan drag you, they go fit drag you. No be me, I don mute o.
Bàbá ẹ̀ Sẹ̀lẹ̀ ti mute. Àyànfẹ́ ló ń sọ̀rọ̀, Àyànfẹ́ ló ń sọ̀rọ̀. Ìkan wà nínú wọn sẹ́ẹ̀ tó yẹ pé kò tiẹ̀ bàbá ẹ̀ ò jọ́ lójú nílé. Bàbá oníbàbá ló wá ń dùn lórí TikTok, but that is not the point. Torí Mohbad la ṣe wà ń bíbí. Ẹ jẹ́ ká fèsì Mohbad tá fi wá, àti ìyá o àti bàbá, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀, ká fi wọ́n sílẹ̀, ká dẹ̀ mọ ibi tí kú ọmọ yìí ti wá, nǹkan tó ṣe, ta ló pa, kí ló pa. So that is it. After that, kò sí nǹkan kan tó kàn wá now.
Ẹ wo ta ló nídìí mọ́ ṣe tó ń ṣe kúrúkúrúkúrú látàárọ̀.
Psalm 109 ní, Psalm 109 ní.
Okay, Psalm 109. Good afternoon. Hello, be person wey wan come abuse me.
Psalm 109. I don't offend you.
Someone like she would do what she.
Ah, hello,
Hello.
hello, hello people. Mi ò mọ̀ pé gbé mi sókè o, ẹ má bínú.
Yes, ma.
Mo wà ní store, mi ò lè sọ̀rọ̀ báyìí o.
Àti gbé yín sókè ma.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ah, okay, ma. All right.
Ṣe.
All right. Mo sọ̀rọ̀ pé fẹ́ wá bú mi ni. Èmi àti màmá Mohbad ní ìṣẹ́rí pé orí
Ó wá fi ṣe.
Wọ́n ní wọ́n ní this sound be like clap pio.
mi fit màmá Mohbad.
Ẹ̀yin kò mẹ́tàs ẹ̀. Èèyàn burúkú ni yí o. Ah, ọmọ. Ah, everybody má ti drop, kí ló ṣẹlẹ̀?
So what you see, as they don't carry my head.
Ṣé
Oh, okay, sauce beat. As they don't carry my head now, you get when they carry my head, all of you go there. That time I see like 400 people. They wait.
but this anything no fire at all. Abeg.
In fact, I just dey wait say that time. I think say they go carry my head, carry my hand, say they go carry my prick too.
The hair come big pass body.
I dey wait say they go carry my prick too come out. As na part by part they dey carry am come. So as na part by part they dey carry. Say they na public part be this. Make they dey go private part. Ẹ ṣáà ti gé orí mi fún ìyá Mohbad. Ẹ fẹ́ kí ìyá yẹn wà okay ni o. I will try to see what I can do because the truth is Mohbad loves his mom. He loves his dad too. If you are saying he loves his dad, he loves his mom too. What is good for the goose is good for the gander.
Sẹ̀lẹ̀ nǹkan tí mo ṣáà máa sọ, ẹjọ́ ẹ má bú bàbá Mohbad mọ́, ẹjọ́ torí
Mi ì bú bàbá Mohbad gan, even when they say we dey abuse am.
ẹjọ́ wàhálà mo fi fún bàbá yẹn wàhálà ibi tó bá ti ń bú wọn yẹn mi like ẹ̀.
Àwọn tó ń sọ yẹn lórí wọn ò pé. Okay, màmá Mohbad wà ńkọ́?
Bó ti ìyá gọ́sẹ̀ bó ti bàbá mi like ẹ̀.
Màmá Mohbad ńkọ́? Ṣó yẹ kí anybody máa bú màmá Mohbad? I'm trying to ask you. Ìyá tó bímọ tó bímọ ẹ̀.
No, mo ní pé ibi tó bá ti ń bú ìyá yẹn àti bàbá yẹn mo like ẹ̀ wàhálà.
Thank you, thank you. Make you keep her like that. If you respect Mohbad, you won't abuse his parents.
Mi ò like ẹ̀. Kọ́ ṣáà stop, kọ́ máa bú parent because ẹ mọ̀ pé bí wọ́n ti parí ìjà lẹ́yìn ẹ kàn ń dá sí ẹbí family oní family bí ẹ mọ̀ nípa ẹ̀.
Yes. Wọ́n ti Ọmọbọ́láńlé, bàbá said, Ọmọbọ́láńlé, bàbá sọ wípé bàbá sọ wípé àwọn ti ṣílẹ̀kùn ilẹ̀kùn tó ṣí bóyá fún 15 years àbí 20 years.
Ẹ mọ̀ bí wọ́n ti parí ìjà lẹ́yìn.
Bàbá láwọn ṣílẹ̀kùn, you understand? Ó dẹ̀ fáwọn ní mọ́tò. That's enough to cancel all the headache now. Why is social media putting a rift? Ìgbà tí bàbá máa gbọ́ pọ́mọ yìí kú, you understand? Màmá ó di máa yẹn mú for like 10 minutes. 10 minutes, is that not enough to show that they are fine? They no dey fight now. Na social media turn this thing to something else, and that is why it is hard for that woman now to trust 100%. Let's say the truth where truth dey. Okay, if Mama Mohbad truly truly know wetin kpai am, ṣe rò pé kẹ́ máa bully màmá yẹn ló máa jẹ́ kó sọ fún yín? Kò ní sọ anything fún yín. She no go tell you. With the way they are saying they are threatening them, but maybe if the woman has a lawyer wey she fit talk, ẹni tó gba lọ́ọ̀yà fún màmá, ṣé ẹ mọ̀ bóyá ẹni yẹn mọ̀ gba lọ́ọ̀yà fún màmá yẹn ni pé okay, ẹ bá tẹ̀ fẹ́ jẹ́wọ́ fún lọ́ọ̀yà, lọ́ọ̀yà máa wá sọ fún mi nǹkan tẹ́ bá sọ. Ṣé ẹ mọ̀ pé nǹkan that can happen now? Àbí Ọmọ Bọ́láńlé, am I not making sense? That could be the matter wey dey happen like this.
Yeah.
You understand?
But nǹkan tèmi kàn pity ìṣẹ̀lẹ̀, nǹkan tèmi kàn pity àwọn people yìí fún pé family tẹ ló ń kẹnu sí ẹ, bàbá ò gbọdọ̀ bá màmá ṣe é mọ̀ bí wọ́n ti parí ẹ̀ behind door. Bàbá ò lè wá síta wá máa sọ pé àìkọ́ báyìí mo ti parí ìjà pẹ̀lú ẹni báyìí ò kiri kan. Bàbá ò lè wá bọ́ síta wọ́n á sọ ègbé. Ẹ má fẹnu sí family oní family because mo àwọn pé tó bá wá parí ìjà pé everybody wá mọ̀ ibo ló máa wá fojú sí gangan gangan.
Exactly.
Èyí tẹ̀fẹ̀ jẹ́ kí àwọn people ipa kọjọ papọ̀, ibo lè máa fojú sí? Big slap ni o. Ẹ wò, nǹkan tí màá ṣáà sọ pé kó ṣàfi family yẹn sílẹ̀, tèmi nìyẹn, kó fi family oní family kó ṣàfi sílẹ̀. Ẹ kọjú mọ́ nǹkan tá a bá wá sí by justice for Mohbad. Bá ṣe máa rí justice ní ká máa wá, kì í ṣe gbogbo òṣìṣẹ́ tí wọ́n ń ṣe tó ń gbéra wọn ṣe pé kó má wá kó má papọ̀, kó má ṣe kíní kan.
And you know the funny thing, you know the funny thing, you know the funny thing, Omobolale, you know the funny thing.
Yeah.
Baba himself, when they were saying to Mama Mohbad, do this, do that, Baba said, ọmọ wà láàrin wa. Ohun akọ nìyẹn now.
Ṣe fẹ́ kí bàbá kan sọ pé ọmọ wà láàrin wa, ẹ má bú woman yìí mọ́?
But for me o, èmi máa sọ pé Cele anywhere tó bá ti ń bú bí bàbá àbí ìyá for your panel, abeg, just drop them.
You understand? E no àní e no happen. Àwọn tó hate Cele, you get, àwọn tó hate Cele,
Just drop them immediately. Drop them. Don't let them. Na them they go dey go here where they find problem.
àwọn tó hate Cele, and me, I don't care.
And ojú wọn dẹ̀ síta, ojú wọn síta, wọn jẹ́ ló máa ń cause problem kiri.
Ọmọbọ́láńlé, me, I don't care. Me, I don't care. You understand? I was waiting for a legal issue to say, Cele, you were abusing Baba. Then you go carry your evidence come. You understand? Ìta sọ kò tí ì pọ̀ jù. Ẹni tó bá dẹ̀ believe pé ó ti pọ̀ jù, ẹ sọra ẹ di nǹkan mi now. Do the worst. And I've seen the worst that they can do. Part of the worst na say they carry my head, they comot am for my own head, put am for Abosede head. You understand? And I clap for them. And Mohbad tell me, he come explain to me say, the way I love you, Cele, people dey abuse you, na the same way I love my mama. If you really want justice for me, that woman go talk, but no be by bully. But do you know what I've seen in the last 4 days? They were abusing this woman. They go praise Baba, is the father of the year. But are you forgetting the womb wey carry am? Are you forgetting the womb? Inú kòkò dúdú ìmàlẹ̀ ẹ̀kọ́ funfun mà ti jáde. If that woman no be ah perfect justice, who block you? Who block perfect justice? Wàhálà máa ṣẹlẹ̀ bí ilé yìí. Let me go and check. Let me go and check. Let me go and check. Send request. Let me go and check. Who block perfect? Eh? Sauce beats, my brother. Happy Friday.
How you doing, brother? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́kọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan ni o, ẹ jọ̀ọ́. Mi ò mean, I meant no offense to anybody, okay? But when people are coming up to be like they don't want anybody abusing Baba or talking ill about Baba, I believe nobody should be in support of that actually. And those people who are actually fighting against that, they should make sure they are fighting the same way for Iya Mohbad too, for Mama Mohbad too, if truly they want justice. Because ẹ má jẹ́ ká gbàgbé wípé gbogbo àlà ń sọ wípé Ìyá Mohbad ò dáa, everybody ló ń castigate woman yẹn pé a kò dúró bí abiyamọ as true mother, fine. But ṣé anybody wá ṣèrántí wípé bàbá tá à ń gbé as gold till now, bàbá yẹn has once come outside life tó dẹ̀ ṣépè fún gbogbo àwọn member tó ń dáwó fún ṣá, tí wọ́n support ẹ̀ ṣá? Ṣe rí tí a bá really understand the gravity action yẹn lásán, eh? To me, he's a so-called pastor now, an elderly person for that matter. He come out publicly live to call some people who are backing him up so far. You understand? Please get it clear.
Sauce beat.
I'm not in support of anybody bashing Baba.
Sauce beat. You know what?
You understand?
Sauce beat. Sauce beat.
But Mama Mohbad sef, okay.
You see, expectations wa ti pọ̀ jù ni. Baba is not an angel. So as Mama is not an angel. Can we leave the characters of those two people?
Exactly, nobody is expected to be perfect.
God bless you. God bless you.
None of them is expected to be perfect. Mama Mohbad, ìyẹn ló yẹn náà. I want us to be factual. Kó ní kó gbogbo akábẹ̀rù Ọlọ́run, gbogbo àlà máa padà kú lọ́jọ́ kan. On a good day, èmi máa ń sọ wípé Mama Mohbad cannot be in her right senses all along and be acting this way. Let us forget say my mama yẹn pé bóyá kò ṣe kíní kan, sorry, I don't want to use bad word. But see, kò sí even ìyá abiyamọ tó ti lose memory ẹ̀, tó ti ya wèrè, sorry to say. Àti ráwọn videos náà tó jẹ́ pé ìyá tó ya wèrè ó ṣe rántí ọmọ ẹ̀, ó ṣe máa rẹ̀ kó. That is natural love. The natural bond between mama, mother and their kids is kò ṣeé rà, ó ju ti bàbá lọ. Tí kì bá kí n ṣe wípé bóyá gẹ́gẹ́ bí Cele ṣe sọ́nsìn, Mohbad truly love his mother. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kádàrá ni. Mo nígbàgbọ́ pé kò lè wu ìyá yẹn náà nǹkan tó ṣẹlẹ̀ yìí, she's not happy. Ẹ jẹ́ ká rántí wípé this same woman, she lost her son, her glorious son too. She will never be happy for it regardless. Kó fún ìyá yẹn ní $10 billion, wàhálà inú ìyá yẹn ò lè dùn.
And the shock, And the shock.
Ìyẹn number one. Number two, gbogbo àwọn èébú, gbogbo nǹkan tí wọ́n ṣe fún ìyá yẹn, bí wọ́n ṣe ń disgrace woman yẹn, a lot of things wà psychologically tí ẹni tó bá ń observe woman yẹn, if you pay close attention to that woman, most of her actions, most of her words, everything she does is out of her will. She doesn't do it with free mind. She doesn't do it with happiness. Let's just call ẹ kò jẹ́ ká kàn point to the fact pé she lost her glorious son alone. That one alone right there, I think nothing in this world can make that woman happy ever. Nothing. So ẹ jẹ́ ká fi, we are all human being, please, tó tá bá ní human conscience, ẹ jẹ́ ká understand pé that woman, she lost something precious too. So ẹ má jẹ́ ká gbé nìkan angelic, ká gbé nìkan like Lucifer. No, now tó fi lè mú bàbá, ok, ṣé àwọn yẹn dáwó fún ìyá Mohbad as much as bá ṣe dáwó fún bàbá? And this same bàbá yẹn ló mà tó wá ń curse wa out. Ah, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run now. Please let us fear God. Èmi, I'm not in support of anybody cursing Baba o.
Mr. Saucebeats, you know they used to say that justice for Mohbad that we are looking for is for what killed Mohbad.
Yes, boss.
Is it for the body of the, how do I want to put it though?
Right.
Is it for Mama's actions? Àbí for Mama? Ṣé Mama ló pa Mohbad ni? No. Baba ló pa Mohbad ni? No. Both of them were not there.
No. Yes now.
You understand? So why is Mama's character? Are we expecting Mama to carry herself come TikTok, come dey shout pé ẹ gbà mí, ó ti pa mí lọ́mọ? You didn't give her that platform. You didn't give her that way.
At all.
And that is on 100.
And secondly, Sele, think about it. Who should be who anybody in their right senses at this point? I don't expect anybody normal to expect that woman to come outside and say, "This is what happened to my son" at this level. Gbogbo alamọ pressure tó ti attach mọ́rọ̀ yìí now. Ṣé ti manipulation ni, ṣé ti threat ni, ṣé ti confusion ni? That woman herself, she's not, I can tell you for a fact that that woman is not mentally stable till this moment. Bó dẹ̀ ṣe wà yẹn, it's kind of a lifetime stress ní fún yà yẹn. And ẹni tó bá ní human feeling gan, ó yẹ ká understand a human who ìyá tó gbé ọmọ ẹ̀ for 9 months, Ọlọ́run kò sí bóyá ìṣẹ̀lẹ̀ dájú tó kó gbàjẹ́, kò lè wish kó jẹ́ pé ọmọ ológo òun ló máa fi ló máa lọ fún now.
Ẹ má bínú pé mo cut off níbi bẹ̀yẹn. Tẹ bá mo rántí audio kan tí wọ́n leak bọ́ síta, tẹ bá rántí audio yẹn tí ìyá yẹn ti sọ pé, "Ah, ṣé ẹ fẹ́ yẹ kí n lọ fèsì wọn ní nǹkan tó ṣe fún Mohbad? Ṣé ẹ fẹ́ yẹ kó tún ṣe fàdúrà ni?"
Thank you.
Mo believe pé nǹkan tí ìyá yẹn ò ṣe lè bọ́ síta láti sọ̀rọ̀ nìyẹn, because ó ń
Thank you.
Padà fún
threaten ìyá yẹn, number one. Number two, ìyá yẹn ń protect Àdúrà so that nǹkan tó ṣe fún Mohbad kó má tún ṣe fún Àdúrà. Exactly nǹkan tí ìyá yẹn dúró bí gẹ́gẹ́ bí abiyamọ, kó má tún blame ẹ pé ẹ ò dúró fún Mohbad. But nísìn, exactly kan ìyẹn náà ló tún fẹ́ kó ṣẹlẹ̀ fún Àdúrà.
God bless.
Nǹkan tí ìyá yẹn ṣe dúró, nǹkan tí mò ń gò nìyẹn.
Kí wọ́n sọ kinní kan fún yín?
Nǹkan.
Let me add to what Omobolanle said.
Ṣé kí n kan fún yín? Can I tell you guys something?
Do you know if Mama Mohbad did not tell us that she called Wunmi on Monday?
Can I
Do you know we all believe Mohbad kpai on Tuesday? Like this, like this.
Definitely, definitely.
I don't know why women are actually going after that woman o. Ẹni tó yẹ kẹ́ ẹ fà mọ́ra, kẹ́ ẹ fi ọgbọ́n àrékérekè to get the fact from her.
See, Sele, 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 let me, Sele, Sele, let me tell you this, right? Let me tell you this, please.
Kò sọgbọ́n láàrin àwọn èèyàn wa o, mi ì rọgbọ́n kankan bẹ́ẹ̀ o.
Sele, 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 hold on, please.
So painful, no wisdom at all.
Let me tell you this, right? Ṣé rí màmá Mohbad bó ṣe wà yẹn? Bí àyẹn ṣe ń try, bó ṣe ń shock àwọn information kọ̀ọ̀kan yẹn, bó ṣe ń wà protective yẹn, her act of being overprotective with some information, I can tell you, even Baba is in a circle of the people she's protecting. Like bàbá tá à ń sọ̀rọ̀ yìí, bàbá wà ní circle àwọn tí àyẹn ń try láti protect. But na ẹni tó bá ní insight, ẹni tó bá ní ojú inú, ẹni tó bá ní wisdom, they should understand that. Mama Mohbad, eh? You should understand that everything that woman is doing, she doesn't lost her sense, even though she's going through mental stress, not mental problem as in
My brother, the bully wey don happen on this social media to Mama Mohbad is enough for her to break down hundred percent.
to lose everything.
If na only one, we only talked about Baba for just 2 hours.
Thank you. Thank you.
The reason why people are screaming today, wait, Sauce Beat, the reason why people are screaming that Cele is bullying Baba or they are dragging Baba, I know they've given a lot of people lies.
Sele, Sele.
The only thing we analyzed was his show At QH Radio. And Baba said in that show, and I quote, that àwọn tó ń sọ wípé kinní kan interest yín.
Foundation, all our money that we pay, GoFundMe, everything, we will pay it to Berekete. Bam. Okay? Or we'll pay to Oriyomi Hamzat. Bam. Find what killed Mohbad. And what Oriyomi Hamzat will do, Oriyomi Hamzat will just like write letter to the court. The court
See,
People are now coming in numbers.
problem ta ní wípé Sele, Sele,
They now came in numbers, started doing nonsense on social media.
Sele, wait, Sele, wait. Do you know our problem here is that people, they don't want to keep themselves enlightening. They want to remain in darkness forever. You understand? And basically, that's even the top reason why Nigeria still remain like this. You understand me? Tamama roto in plain sight, Tamama deny. Àwọn kan see, ó máa ń piss me off táwọn kan bá ń jáde tó máa ń sọ wípé nobody should curse Baba. See, I'm not in support of cursing Baba o, but èmi, I will keep telling people that èpè tí bàbá jáde tó ṣẹ́ yẹn lásán, èmi o, for me personally, I mean o, I swear on God, àfi tí bàbá yẹn bá retract èpè yẹn. Èmi ò ní bú bàbá o. I have a father too, right? Mi ò ní bú bàbá, but àwọn tí wọ́n bá ń bú bàbá, tó bá ń sọ so many things nípa bàbá, they have their reason.
Ẹ má bínú, ṣé tí ọjọ́ kúkú ọjọ́ wo ṣọ́ tún ṣépè mí ni?
Have their reason.
Because wọ́n tẹ̀sí block mi náà, kan tí mo ṣe mọ̀ nìyẹn o. Ṣé wọ́n ṣépè mí ní? Ẹ má bínú, wàhálà mi wọ̀n bọ́, mo kàn fẹ́ béèrè ni.
Well, èmi ò bí àwọn ṣẹ́ mi màmí bọ̀ ṣẹ́rí èyí tí wọ́n ti ṣẹ́ yẹn, èyí tí wọ́n ṣẹ́ nígbà anniversary yẹn, ṣé rántí tọ́jú ègún yẹn?
Kí lẹ rí? Hello? Ṣé ẹ gbọ́ mi?
Mo ní tí wọ́n gé ègún a day before ọjọ́ anniversary one year for Mohbad yẹn. Ègún tí bàbá gé lọ́jọ́ yẹn, mama, if you
Èmi ò tiẹ̀ sí bẹ̀, mò ń gbọ́ bó tí mo rẹ́ni tó máa explain fún mi dáadáa. Wọ́n ní pé wọ́n ṣe é pè, wọ́n gé ègún kẹ̀.
Mami, ẹ má tiẹ̀ wulẹ̀ try kẹ́ wá ẹni tó máa explain ẹ̀ fún yín. Ṣẹ́rí ẹni tó bá understand ẹ, you don't force him to retract it. But so that's the problem. Nobody is begging him to retract it. So that's the main
No, leave those people say. No worry.
that is the main
Na me go for na me go I go block all of you. Ẹ rò pé mo bá ń ṣeré ń bì ní àwọn wèrè, àwọn olórí burúkú.
Ẹni sùúrù náà honourable
All of them curse me. All of them na curse me.
Sẹlẹ̀ Sẹlẹ̀ wait,
You think say I get time for all of you na ni? Àwọn wèrè. I invite you come my platform. Talk any rubbish.
Sẹlẹ̀, please
Na block straight.
let us talk let us talk senses into these people's head.
Continue jare.
It's not even about matter of fact.
Na waste of time, my brother, na waste of time. Na waste of time. Person wey don curse you no deserve anything. Jesus Christ says, "Bring my enemy and I will slay them."
Sẹlẹ̀,
They are enemy of truth.
ó ti lọ bẹ́ẹ̀, ó ti lọ, ó kàn lè ṣe kó lè expect bí kí n máa pamper ẹ̀.
You get.
You curse on me like ogégun wá síta ogégun fún àwọn tí wọ́n ń tún support justice fún ọmọ ẹ̀ day and night with their resources, their time, their money. Some people lost their mental health, they lost their job, they lost their relationship. Ṣáà àwọn tí wọ́n ṣì wà admitted sí hospital by till this very moment, all because of Mohbad. They have exhausted all their resources just for Mohbad. They ended up being admitted. Most people are like that. Tá àti ẹ̀ mọ̀. You understand?
Source beat, source beat. Let me play an advocate for him. Maybe it's those that are threatening Mama, that are threatening Baba also to come and curse. You understand? So let's leave it that way. How can we get Mama an advocate?
Yeah.
The woman needs an advocate that should not come from Wunmi. If she wants to confess her truth, she doesn't need to be telling an advocate paid by Wunmi that truth. You understand? If we love Mohbad, if we love Mohbad, Mama Mohbad no dey there when they kpai Mohbad o. Baba Mohbad no dey there when they kpai Mohbad. Liam no be Liam kpai Mohbad. Mama, the way Baba has an advocate now that is defending him, Mama also need an advocate. Anything that you are doing for Baba, you should do it the same for Mama. Because me, I don't understand why the public is dividing this family.
Sele, may God bless you. Sele, may God bless you. You see, the truth is very sweet to hear, but it's only dark ear and dark mind cannot withstand it. You understand what I mean? Òtítọ́ is very sweet to hear, But only the dark mind can never have the capacity to process it. That's the problem. Why tó fi jẹ́ wípé the two set of people tí wọ́n jẹ́ parent fún disease yìí, àmọ́ ẹnìkan apart, àmọ́ ẹnìkejì apart? Why do we forget that they both have shortcomings in their lives? Gbogbo wọn náà, àwọn méjì ni wọ́n ṣe ọmọ yìí, both baba and mama, tí ó hàn sí wa. And I can tell you guys, even on the long run, some secrets might end up coming out about Baba. I'm just saying that will even be more terrible than what we've been seeing with Mama. So let us try and balance this equation up. Let's make it 50-50. If not 60-40. Let's just do the normal thing. Mohbad love his mom regardless. Let us remember that. We all have our mothers too. Ẹ jọ̀ọ́, let us be considerate. Let us do good for good. Ṣé you understand? Mama yẹn náà need advocate. I'm in support of that. For real. À ń jẹ́ ká máa fúnra wọn senses náà. Ṣé bàbá ṣé
Because Softbeat, let's try to engage, let's try to, because àwọn èèyàn máa ó máa ń hard fáwọn èèyàn láti understand. Tó bá yẹ kí bàbá là ń bú bí ní ìsinyìí, ẹ máa rí wọn tó máa máa ṣe kiss kiss kiss, wọ́n máa máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ kiri left and right. People see illiterate people that are on this TikTok advocating for this movement. Wọ́n kò sí mi tí rẹ̀ nìkan tó ń ṣe things like the right way. People are just something else. Yorùbá will say ọgbọ́n ló máa fi ń gba àbí ẹ̀ lè fagídí gba kinní kan lọ́wọ́ kinní kan àbí nǹkan. You understand? This woman, na she born Mohbad, na she feel the labour pain. Why táwọn abiyamọ ò lè súnmọ́ woman yìí one on one, woman to woman? Now, if this woman now, you are saying say the truth, say the truth. You understand? The truth that she wants to say. Which one of you has opened your arms to listen to her? Now they say Mama has a lawyer. Ta ló gba lawyer fún wọn? Is it not Wunmi? Do you think that Mama will say any truth to that lawyer and the lawyer will not go and tell the person that is bankrolling the lawyer? But in between, okay, wàá ṣe eré meal. It's good say you no carry your make I go dey talk am small small so I go fit dey block all of you. Èyí náà máa block gbogbo yín. Èyí náà gangan máa block gbogbo yín, no worry. You understand? Na today gangan gangan I go discover all of you, come block you. Cause mi ìmọ̀ nǹkan tẹ́ ẹ̀ wá ń bí yìí. Ṣọ́ wọ́n ní pé bí yìí kinní kan kinní kan ni. No come here. Go meet your favourite host. Since ó yẹ pé ẹ̀ níṣẹ́ mi tẹ́ fẹ́ ṣe justice lẹ́fẹ́ kú sí díẹ̀. Àwọn wèrè. Ẹ̀hẹ́n. Let's continue, jare. Sorry for the distraction. Now, we are saying Mama say the truth, say the truth. Do you think if that Mama has Sanshitu next to her as her own advocate? Because now Mama is looking at it that àbí Mama Lolade ló ń poison mind the baba sóhun ni. Because look at Mama, these two people still get, they still knack their self. They still enter room, knack their self before Mohbad buy car for him papa. These people don sort out their things. Why is social media? You understand? No, I don't want them to even come and screen record my shows. You understand? They will cut it and do it wrong way. So now block, now block. You understand? How are we expecting two people wey don knack their self? Shey that knack na hello abi na I? Because Mohbad already sort out the problem between both of them. Ìyá nìyá máa ma jẹ́. There none of us that can turn to Mama Mohbad. Ẹni tó bí Mohbad nìyẹn. That is the person God have used to bring that young man to this life. And we are looking for justice for him. Now, I'm saying that nobody should abuse Baba, nobody should abuse Mama, because they are both the favorite of Mohbad. Those two people are Mohbad's blood. 100%. Nothing can change that. And if you say you respect Mohbad, don't abuse the father, don't abuse the mother. Now, before Mohbad was fined or before he was killed, this guy, he wanted to buy his father a car. There's a reason why he said Baba and Mama make them enter room. He even had plan to get both of them married before they find him. Now, the whole public came out because of, okay, are you saying that when Baba Mohbad came out to say Ilé. If two of them were together in that house, that first interview of Baba Mohbad, are you saying we wouldn't have supported Mama Mohbad? Simple question. Are we not going to support? We will have supported her. Mama Mohbad came out like after 5 days to say, "Mi ò kú o." And we all can see this case now that there's a lot of conspiracy, there's manipulation, there is this, there is that. Yes. Why are we holding Mama Mohbad like an enemy? Why? Like, that is the question. Ìyá ọmọ yìí gangan nìyẹn. Ṣé ẹ fẹ́ di ìyá Mohbad ni? Who can turn himself to Mama Mohbad? Nobody. And if you are looking for justice for Mohbad, that means that you must respect both of them. Because àwọn tó bí nìyẹn. Simple. Now, Baba has his own advocates, which has made him to feel very comfortable. Ṣebí the same way they told Baba about Sam Falana is the same way they told Mama about Sam Falana. Ṣé nígbà tí Karimo came out, when she came out to say she's the one that took Wunmi to Sam Falana, did she tell you guys that she took Mama Mohbad to Sam Falana? No. We all understand what is happening. Na conspiracy, na game. But I'm saying, everybody is saying Mama Mohbad should talk, should talk, should talk. Is there actually an avenue for Mama Mohbad to actually say the truth? Because the lawyer that she could talk to is a lawyer that is paid by Wunmi. That is number one. Now, like in 3 days ago now, you will hear some people say, "Ah, at that foundation, so you collect a lot of money like this. Ah, wow. So you people are saying Baba is, you are putting eyes in Baba's own GoFundMe, and you are kinikan, but you guys are making money. Kinikan, are you related to Mohbad? Ah, kinikan, kinikan, kinikan." What is good for the goose is good for the gander. And anybody that loves Mohbad will never curse the mother. Nobody has the right to curse the father or to curse the mother. Nobody. And that is why I'm saying, if you love Mohbad truly, you will love the mother. Because gbogbo nǹkan tó ń sọ̀rọ̀ nípa, everything that people are talking about or you are using to castigate Mohbad's mother is something that have passed. After that time, Mohbad already brought these people the Saturday before Mohbad demise. Ah ah, Baba was there now, Mama was there. Were they fighting? Ṣé ẹ gbọ́ pé ẹnìkan gbára wọn lójú ni? No. But why is social media? Okay, when Mama wanted to tell Baba about say ọmọ yìí ti kú, àbí the son is sick, Mama still called Baba Mohbad. She still gave him regards. "Baba o, ara ọmọ wa ò yá o." And Baba rushed to the place the same way Mama also rushed to the place. Now Mama Mohbad, if we are all saying that Mohbad died on Monday, died on Monday, died on Monday, who told us about Monday? Is it not Mama? Is it not Mama? What of if since the time she talked about that Monday, ṣé ẹ mọ̀ bóyá ń threatening woman yẹn ni? Maybe they are threatening her. Maybe they are threatening her. And she said it that they are threatening her. She came out to say they are threatening her. True. And they are manipulating that woman. Why is it that you love Baba Mohbad and you are not showing the same love to Mama Mohbad? Because now you are saying maybe she's not Abiamo. Are you saying that the labor pains is a joke? I'm asking women in the house. Is labor pains, is it a joke? Can you let me, okay, ẹ̀yin abiyamọ, let me ask you one question. Can you allow me to beat your own son now, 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 now? And we can see this family, social media is the one that is actually confusing this family. Let both of them, and we are not saying both of them to before, if Mohbad wants them to marry, wetin concern us? But if you think that Baba deserve an advocate, because Baba no dey there when Mohbad died, he was not in the house. No be Baba kpayin Mohbad, no be Mama kpayin Mohbad. Mama was not there when Mohbad kpayin. So ẹ̀ṣẹ̀ wo ni ìyá Mohbad ṣe ẹ̀yin ayé? What has she done wrong than not coming to the social media to be screaming to say they are threatening me o, this is this is that, this is that? That is my own problem. Kí ni ìyá Mohbad ṣe? What did she do? What did she do? Because Baba also said that if you know how to fight for justice, go and kpayin your son.
Can you say Mama also to say the same thing, that if you think that I'm not fighting for justice for my son or justice of Mohbad, the way she used to say it, if I'm not fighting for justice of Mohbad, go and find your son too. Because these two people are not the one that are buying their son. Normally, they don't need an advocate. But now, you know that this family is a dysfunctional family. Can we all just remove our mouth from the characters of Baba and from the characters of Mama? Yesterday, they were still abusing Mama on one platform. I won't mention name. A day before yesterday, Ekpe, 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 Ekpe. But you want that woman to come and say something. You want that woman to come and say something. Is there any perfect person in this world? No. The day you try to be perfect is the day where you go go. We are all not perfect. But now we are judging Mama Mohbad in a way that we can't get any fact from her. Mama Mohbad is the one that told us that Ojo Monday, she saw a ghost. She's the one that gave us all everything that can actually made us to understand that this son of Mama, of Baba, don kpai since Monday. So please, if you are saying nobody should do this for A, then nobody should do for B. Nobody should drag this, nobody should drag that. Because Mohbad loves every one of them. And if you think you love Mohbad, you are fighting for Mohbad, leave the behavior of Mama alone. Focus on the law. Nobody can behave wrong to the law. Leave Mama to lie to the law. Simple. Let them lie. If na lie Mama won't use look for her own justice, can we leave her? If na lie anyone, leave them. You were not there. We know they there. Kò ṣojú wa. But the emotions that we are attaching to it is crazy. Mama Mohbad said, okay, before this fight happened between both of them, Mama said, according to her Punch interview, that the time she started having issues with Baba is when Baba started talking about DNA. Is when Baba started talking about DNA, and that is like 6-9 days after the death of Mohbad. So why is the public fueling one against the other? And Baba that we are talking about, we said Baba sue Mama Mohbad. Baba came to the whole world and said that Ọmọ wà láàrin wa, we both have a child. I can't sue her, but the public, you continue to drag this woman, you continue to curse her. Why? That is the question. Why? The same thing Baba cannot say is the same thing Mama cannot say. She's not there. Na hearsay, hearsay. What of if her lawyer told her, say, "Mama, don't say anything, because anything you say will be used against you in the court of law"? Mama yẹn ò sí ńbẹ̀. You understand? Na hearsay, hearsay, all of them have. So instead of attacking those two people, can we focus on the law? Because none of them have any right against the law. They have to say the truth, only the truth.
Cele, Cele, abeg. You don't even try sef. You don't try. Abba, you don't try. My problem now is that what level of technology do we need at this point to explain better to these people? To understand.
Ah, me, I don try you. I dey sweat sef like this inside winter.
Go, please, go, please, go.
Imagine.
Do we need wait?
Inside winter.
Do we need ṣé ká lọ hire translator ni or AI? Do we need AI to explain to these people? This thing is very, very simple and pretty much understandable. Even without explanation, If why?
You know, my brother, you know what I discovered, that that way, that road to the solution is always very difficult to take. The route to get the solution to this problem, to many problems in this life, it is always very difficult to take. And that route is to let everything calm. You know, say may we no drag Baba, may we no talk about Baba. 100% I support that. Can we leave Mama as well? Give her some kind of kóun náà tiẹ̀ kára ẹ̀ balẹ̀ and see if her conscience will not be fighting her, if truly she knows something that she's not, that they are not saying. And instead of us to now be dragging any one of them, let us work with the law.
Let please let us do wait. Sele,
Law, my brother, law.
Sele, wait, wait. Let's try this logic then. Let's try this out.
Can we just ask these people that what exactly are they expecting from Mama Mohbad? Can we just do it that way to make everything simpler or easier? Because I don't know how else to explain all these things. You understand? So that at a kúrò ní position tàwa yìí. All these people are just messing with person's brain. Ṣé ká let us ask them.
You see, mama yẹn ti try. Mama yẹn, see, mama yẹn try.
Mama, the amount of the amount of wait,
Na mama tell us say na Monday. You know say if no be say mama talk that Monday, na still the narrative of Wunmi, na him we go still sit on top like this, like this, like this till now.
The amount of clue tí màmá ti fún wa gan, ó sì ju ti bàbá lọ, tá bá wò dáadáa.
Yes.
So na only people wey get inside, wey get wisdom, wey dey feel am. Baba come outside come talk say if Wunmi do DNA, him go talk wetin kpai him son. Kò kí ń ṣe wípé wọ́n sọ pé àwọn máa mọ̀ ọ́, wọ́n láwọn máa sọ. You guys quote it right. Àwọn máa sọ, kò kí ń ṣe pé àwọn máa mọ̀ ọ́.
Yes. I will go and look for that video because people used to forget. Ó dàbí pé ogun ti mú àwọn èèyàn left and right.
If Wunmi do DNA, if the result is out, he go talk who kill Mohbad. It's different from then he will know who kill Mohbad. You know táwọn yòókù máa like, see, this thing is very clear. Ẹ jẹ́ ká stop gbogbo stress. Let us stop all the stress. It's not fair. Mohbad is still there, not buried yet. It's not fair.
You know me, I'm just trying to see. There are still supposed to be some good mothers, if not grandmothers, in this movement. Can they be as neutral as, okay, Mama Mohbad, a bá ẹ jà mọ́, à ń bá ẹ jà tẹ́lẹ̀ o, torí nǹkan báyìí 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 báyìí, with wisdom, use that wisdom to drag that woman enter room. Bó jẹ́ ò lẹ máa bọ́ sí. Mama Mohbad, we need, you understand? Even, okay, the truth is, if Mama Mohbad enter inside room with us and say, okay o, nǹkan tó ṣẹlẹ̀ nìyí o, ọjọ́ Monday they had a fight, they this, they that, do you think those things she's saying is admissible in the court? No, it's not now. No be evidence be that na. Na just talk, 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 talk. The last thing that will to be is on TikTok they will give one person lion. But can you actually take that woman into the room and ask her, kí gangan gan, like, I don't know, I think people are supposed to be wise, elderly people, you understand? Because if Mama Mohbad is acting wrong, why is it that these elderly people, they are not using, ah, abi àgbà òkè wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ now, abi?
Àwọn eléyìí ń sùn lọ́jà ni o, àwọn àgbà eléyìí ń sùn lọ́jà ni. See, Sele, the problem is, let us do it this way, right? Let these people understand that what they want to hear from Mama is something that will put that mama into bigger trouble. Because tí woman yẹn bá sọ anything tí àwọn people yẹn expect, right? She's actually stepping herself into her doom, right? So the right thing, I mean, people to understand that try to force this woman to say something is more like they want to get this woman eliminated herself. Because tí ìyá yẹn bá sọ anything gan, ìyá yẹn gan níbẹ̀ yẹn, ṣé okay, ṣé ibẹ̀ yẹn ní court ni? Tó bá tiẹ̀ pé ìyá yẹn wọlé gan àtàbíamọ gan, the only thing tó lè sort kìíní yìí is to unite this family. Àwọn people, àwọn tí wọ́n dẹ̀ ti rí kìíní yìí so far, wọ́n try best wọn, but who messed it all up? Àwọn ta ló ń try láti da kìíní ẹrú sẹ̀lẹ̀? If you think about it very well, who are the set of people that try to destruct that plan of uniting the family?
Yeah, I think it's those that are still interested in the case to go as long as possible. Because if Mama Mohbad and Baba Mohbad say they want to sue Wunmi today about their son, case it end now. We know where we are going to.
Sele, I guarantee you, if there's by any chance a way for Baba and Mama to unite today, just give us 1 month. I mean, as in real unity, oh, honest one, when they come back together like they used to be, my brother, in just 1 month, everything will go down. And these people, these devilish people,
Is it Wunmi?
Handle it the way she wants to handle it.
Is it Mohbad? Is it Wunmi that insult her child?
I mean, I don't know. Didn't Wunmi curse all of them and their children? I mean, what I'm saying is, I'm not going to. First of all,
They were old enough to understand that unity is what these people needed.
Like why? Like why? Oh my God.
Ẹ wo, ẹ má bínú, mo ti ń get busy ni. Question kan mo fẹ́ béèrè látẹ̀kan. I want to ask you, Cele, the petition that was filed against you, right? Who were you in support during that time when they filed petition against you?
It was the petty. It was that time. It was Baba. I was right behind.
Is it not Baba? Is it not Baba we are all supporting that time?
Yes, yes.
Now, wait, wait, wait.
Pẹ̀lẹ́, nothing like Baba Joseph Aloba.
The reason why I asked that question, wait, wait. Thank you, my brother. The reason why I asked that question is to help
Yeah, just Mr. Joseph Aloba.
Josie.
this mumu, all these mosquito brains to understand that no be say we hate Baba. Àwọn Cele wọ́n ti gba petition, àwọn Àdùkẹ́, àwọn èèyàn ti gba petition pa lórí ọ̀rọ̀ bàbá. So ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ dé, ẹ̀yin late comer, you guys are not coming now. Ẹ wá ń try feel like pé ẹ̀yin lẹ love bàbá. Ẹ̀yin ò mọ nǹkan tó ń lọ náà, party ti parí already now. After party lẹ wà now. So you people should try to understand what is going on here. You can't just come and bounce on people anyhow you like. It doesn't make no sense.
Oh, kò sí wàhálà náà.
Ṣùgbọ́n èmi ti lóhun tí màá fi ba bàbá yín nínú jẹ́, drag yẹn ni kò fẹ́ gbọ́ o. Wo, ẹ má fẹ́ kú lórí app yìí. Drag tí bàbá yín ò fẹ́ gbọ́ yẹn, òun la máa fi ba bàbá yín nínú jẹ́. Ẹ̀yin olórí burúkú ní àkúṣìdúró ọmọ ìrankíran yìí. Ẹ má worry, ọwọ́ máa ó máa touch yín.
Ah, omo. You see, this one wey she can't do now.
Má ní
Ah, ish, these people go put Baba Mohbad for problem oh. They go put Baba Mohbad for problem.
oh.
Ṣé Olúdayọ̀ Pierce òun ló pa Mohbad ni? I wan know. Ṣé na the person wey kpai Mohbad be that? Be a suspect in this case.
Cele, don't let confuse weigh you down. We just need to know how to deal with her. If not because of all my assignments and everything I have. I called the German embassy here in Ireland. They gave me one email to send all her reports and the videos she did for me too. Because the I will put all her pictures on the placard and write everything about her. I will just stay in front of the German embassy. Then I will buy my ticket. I will tell her I can do anything with my red passport. She called me a thief. And I'm going, when I finish my exams, I'm going to call the taxi regulator that I worked for good 13 years as a qualified taxi driver in the Republic of Ireland. This island is not like UK that you can just buy your car and be a taxi driver. You will go through exams. We call it SPSV here in Ireland.
And you will join the union.
It's just like Black app. Yes, it's just like the black app. You know the black app in UK. That is what we go through to get a license in the Republic of Ireland. But just because I want to change my, you know what I mean? I want to change my job. I want to prepare for my old age. There is no way I can be 50s and just be driving taxi. And the children are complaining. That was the reason I left the job. And Comfy said I stole a phone, I stole a customer's phone. If I finish my exam, I will challenge the taxi authority in Ireland. They will be the one that will look for her. Because the way I'm going to present it to them from my lawyer, Ayawaja. But how come you publish it that I stole a phone from a customer that I did not know and somebody brought it to the social media? So ńgbà tí bá fa gbùrùgbùrù àfagbó, ẹ fílẹ̀ jẹ́ kó máa ṣe gbogbo wèrè tó ń ṣe lọ. Gbogbo èyí tó ń ṣe yẹn tí oníkálukú bá ti mọ ibi tó máa nail ẹ̀. She's making her money. She can't do without content. She's enjoying the money that she's making from this justice. That is why she will keep doing it. But somebody needs to put a stop to it. You can't have your own children and be defaming people's character on social media. I don't care, maybe PS is among them or whatever. But why can't she come out and analyze Bukky Jesse? Why is she not analyzing Bukky Jesse? Or why has she not analyzed Bukky Jesse since all this while?
Bukky Jesse has done worst for Mohbad's dad. And some people will be crying pé, why are you dragging Baba Mohbad? After all, she's the only one looking for justice. But can they not stop? Can they not stop the rubbish that they are doing? Is this how to look for justice? She's enjoying it because of the money she's making from it. But kò sẹ́ni tó máa tajà erùpẹ̀ tí ò ní gbowó òkúta. Ṣé èèyàn tó bá ní life ó máa ń jókòó lẹ́yìn black app? I will be a graduate in few weeks' time. I came to this island with nothing. Nobody believes, everybody surrounded around me. They will never believe I can do it. But I made it. I've been here since morning doing my assignments. And somebody will just sit down somewhere, what you have labored for. I've been in January, I will be 23 years in this country with no stain. Iṣẹ́ tí mò ń ṣe, I am a social carer for now, and I will be a qualified chef in 2 weeks' time. And I'm doing my honors now. I will finish that one in May. There is no way I can do everything I'm doing now if I have done what Comfy accused me of. Ìjọ tó bá ti jalè torúkọ ẹ ti wọnú system tí ẹ ti tán l'abroad nìyẹn. Lẹ́yìn kó lọ máa ṣiṣẹ́ bíi cleaning, bíi McDonald's, ní gbogbo, àbí kó lọ ṣiṣẹ́ l'African shop níbi tó bá ti máa bá wọn di ọjà. My first daughter has two degrees and a master's. My second one is a qualified chef as me. She graduated almost 4 years ago. My second one will be graduated same time as me, 2 weeks time. Wèrè kan wá jókòó síbi kan, àwa ní gbogbo wàhálà yẹn àṣẹ single mother kí n lè rèé sòrò ọmọ bẹ́ẹ̀ yẹn. Tóun bá nírú èèyàn bíi tèmi, ṣé wọ́n máa jókòó sẹ́yìn kọ̀ǹpútà, wọn máa ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹjọ́ fílẹ̀ gbogbo àjọ máa fi ṣe yẹ̀yẹ́ lórí black app yìí ni. Yẹ̀yẹ́ tí ẹ máa fẹ́ tó dé. I don't want her to distract me because all I have in my brain now is how to do my assignment and just to do everything I'm doing by May. Mo ti ṣe nǹkan tí mo ń ṣe tán nìyẹn. Ẹni tó bá bí ìyá láyà wọn dá ká ṣe wà lórí ọ̀rọ̀ yìí, ká wá jọ máa fúnra wa back to back. Téèyàn bá lóun ò ní ṣe wèrè, òun ò ní ṣoògùn ká ẹni tó máa jẹ́wọ́ ò ní jẹ́. Orí tí òkun ni màá máa lọ tí màá ti máa lọ ròjò lé wọn lórí ṣiṣẹ́ ṣiṣẹ́ tí ń bẹ́wúrẹ́ tó fi ń báyìí ẹ̀sùn ó máa bá many of them. Ẹ tí ì rí nǹkan kan, ojú ló ń kọ́ gbogbo yìí. You are just in a hurry. Karma is knocking at her door. It's coming for her because she's not planning her life. I'm sure she will be heading to her 50 or she's over 50 now, doing radara down social media. You think bullying, defaming people's character. If you, oh, báwo ṣe máa sọ náà? How will I do it? Kí ni káwọn ọmọ even ilé tí mò ń sọ ń sọ àwọn ọmọ máa kọlẹ̀kùn later pé, "Mom, hope all is well." How can you sit down behind the camera and just be insulting, abusing, putting your mouth in something that does not concern you? None of us was employed to come into this justice. We all feel the love that we have for Mohbad is why we are all here today. That is why some of them at the age of 65, you will see them doing cleaning job in abroad. You will see them doing kitchen porter. The time for them to just plan their old age in abroad, they'll be saying Òyìnbó is not good, Òyìnbó is not good. Some people, they don't eat anyhow food in this abroad, especially in this island that I am. They eat organic, organic fresh produce, organic cow, organic chicken, free range. When I was driving taxi, all those judges from the court, I would pick them up. They will pay €25 go, €25 through and flow. 50, we make it €50 or 50 something euro. They will still tip you just because they wanted to go and eat their lunch. I have seen almost everything in this abroad. When you have your money, you enjoy. Some people are making up to 70,000 in a month in this abroad. Some people are doing IT that they are cashing out seriously. Some are making £3,000. Ẹ lọ wò wọ́n ní London, wọ́n fowó ń tàkà ni. Ìwọ wá jókòó sórí app fòṣì ń tàkà, òfòrí burúkú ń tàkà níbi táwọn ẹgbẹ́ ẹ ti ń ṣe nǹkan tó dáa. Ẹ sọ fún mi, ta ló fẹ́ roll ṣé tí Comfy bá fẹ́ ṣe party, àwọn wo ló fẹ́ pè síbẹ̀? Bàbá Mohbad àtàwọn ẹbí ẹ̀ ló máa kó wá láti Nàìjíríà. Ṣé gbèsè ayé nìyẹn? Wọ́n ní téèyàn bá dijú kékeré ní burúkú kọjá, tẹ́ni ilé máa fi kọjá, èèyàn ò ní mọ̀ náà. Ìbùkún ní fọ́mọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe. Anything and everything that you do in this life, you apply common sense. Where is Comfy common sense? Everybody want to tag your chief bully of social media just because you are looking for justice for Mohbad, and you think Mohbad is happy wherever he is now, looking at you destroying his justice. Ẹ wo, my brother, We shall all see, unless I did not serve a living God. Àfi tó bá yẹ pé mo jalè tán sọ tán parọ́ mọ́ mi yẹn. Ṣùgbọ́n tí mi ò bá jalè, tí gbogbo wọn ò bá ṣẹlẹ́yà, gbogbo àwọn tó ń tag mi àsọlẹ̀, tí wọn ò bá ṣẹlẹ́yà, kí ilẹ̀ 2024 yìí tó parí, kọ́ sọ pé mi ò ná Ọlọ́run.
Ish. Oh,
Àdàbí tí mi ò bá fi tọkàntọkàn wá justice fún Mohbad lókù. Ṣùgbọ́n tó bá jẹ́ pé tọkàntọkàn àti tinútinú mo fi ṣe, téèyàn kan wá jókòó lábẹ́ lẹ́yìn black cap tó wá sọ pé òun máa borúkọ mi jẹ́, àwọn máa ṣẹ̀sín lójú ayé mi, Adéníkẹ́ o. Wọ́n máa ṣẹ̀sín, wọ́n máa ṣẹlẹ́yà bó bá ṣe nǹkan pọ̀ tó.
Àmì. Because ish, it's just too much for this woman. People are saying don't talk about Baba, don't talk. We are not stopping these animals that are actually coming after people. Then if we go for their mentor, you will say that we are doing this. Well, nǹkan tí màá ṣe inú mi ló wà mẹ́rin.
Look, let me tell you what happened today. We were on Papariano's platform. We were just discussing generally. Nobody was talking about Mr. Loba or whatever. This spicy gist, abi sour gist, or whatever they call her. She came there and destroyed that show. For good 4 hours, Papariano cannot even go back to where he was. He was just there narrating, narrating, abusing. Àwọn méjèèjì búra wọn, búra wọn, búra wọn. I just left. And you don't want, they tempted that guy to the extent of him bringing the Bukky Jesse's show again and be playing it. Ẹni tó bá wá débẹ̀ tí wọ́n mọ how everything started, they will be saying Papariano was playing that video. If you know you love that man, you avoid, excuse me, you avoid everything and everything that will make people abusing him. That is what they call love. You can't be throwing him under the bus every day and you allow people not to abuse him or not to see his nakedness outside. Yes, she destroyed that show. Exactly what she did. You not claiming you love Mr. Loba. You will go to anywhere they are just talking jeje. You will not keep your mouth shut and listen with your two ears. They will change the topic. They were there abusing them. Ẹ̀mí mi ò gbé, mo kàn wọ́n pé no, ẹ má distract me. Me, I have full life. It is because, ṣé mo, this is another semester now. That is why you have not been seeing me on social media, because I'm not going to allow anything, because èmi ti mọ̀ pé ibi tọ́rọ̀ Mohbad ń lọ to us, because they have not announced to us that this is who killed Mohbad or this is the judgment. But the judgment has been done in heaven. There is no way it will not come to pass in life. But it's just a matter of time. For God, that God is still delaying everything now, just because there are more story, more secrets to be leaked out. Let's just keep watching. Gbogbo rádaràda rádaràda yìí náà, ṣe mọ̀ pé àwọn náà ló ń push gbogbo òtítọ́ jáde. The more they are going out for people, the more they dig more about this case. The more they come out for people, the more they dig more about this case. And that is what is going to lead us to the right justice that we are all looking for. I don't know why they have brain, they cannot use their brain. They think like a toddler. Even primary school children in this abroad can never think with the way we are thinking as Nigerians concerning this case. They are thinking like toddlers. Toddlers is where they will see light, they will just still crawl there to go and put their fingers or their hands inside that fire. Why are we like that? But they know what they are doing. They are just pretending. When they go to their bed, when they are on their own, they know what they are doing. That this is what I'm doing, but I need to make my money. I have no choice. Let me just do what I want to do. But I'm looking for this one video that I came across on TikTok. Me, mo bí tí mo tọ́jú ẹ̀ sí. The guy that was talking about Kollington, about Abiola. He was talking about Alabukun and was talking about ta ló tún sọ̀rọ̀ nípa ẹ̀ o? I think he talked about Fela as well. He said we should go and look at Kollington Ayinla. He said Kollington Ayinla is still alive. But Barrister, Ayinde Barrister that died 12 years ago, all his songs, yes, yeah, all his songs are still, people are still listening to his songs now.
Yes, a Barrister and Alabukun. Yeah.
People are still making money for all his songs.
And not even Alabukun, the company of Alabukun still existing.
And yes, that Alabukun died 62 years ago. There is blood money, there is pure money. Me, Adenike, I am not a millionaire now, but I'm going to become that millionaire because God has given me that wisdom. For me not to think, pé because when I was driving taxi, making 1,500 every week, 1,700 every 1,700 every week. If I was thinking about that money, I won't be able to close my house and just leave that money and be working Oyinbo job that will give me 600, 700 every week now.
I know if they put 100 black people together, you will at least see one or two that will do what I did or what I'm doing now. They won't be able to let go. But at the end of the day, some of them will be driving that taxi. They will drive. They will die while driving. Because that job is not good for our health. When you are still young, do it. When it's time for you to quit, just quit. I chose to do it because of my children. All of them are grown ups now. My baby is 17. Kí ni mo tún wá lé ayé tí mi ò wá? So all I want to do now is just to plan my old age and plan what to leave for my children because it's not too late for me. Èèyàn kan wá jókòó wá sọ pé òyàn blogger láàyò òun ba ayé aláyé jẹ́. They are not in any way different from hire killers to me. Because you can bully someone that that person can go and buy him or herself. That means ẹ̀jẹ̀ ti wà lọ́rùn ẹnìyẹn. You can bully somebody to the extent of that person will have high blood pressure or have depression or whatever. Ó ti kó bá yí ẹni yẹn nìyẹn because that person might not become báwo ni ṣe máa put òyìnbó yẹn náà, might not come back to normal again. So why are we doing it? Why are we doing it? They can never pray for this justice to be over. They can never. And let me tell you today, they got ẹ̀sìn náà ṣe. They are not doing anything than ẹ̀sìn. Ẹ̀sìn náà ṣe torí irú wọn gbà tó bá yá wọn ò ní lè wá sórí social media mọ́. Àjàbí tí mi ò bá sin Ọlọ́run tó Ọlọ́run àjèjì àbí tí bá mú Ọlọ́run mi mọ́ Ọlọ́run mi nìkan ló kù. Ṣùgbọ́n tí bá ń sin Ọlọ́run tó tọ́ pé ó tiẹ̀ pè mí lólè tí mi ò jà yẹn, ó máa jalè yẹn, ó máa ṣe nǹkan tó máa fi ṣẹ̀sín kúrò lórí social media yìí, àfi tí ò bá sọ Ọlọ́run ló kù. Ìlú tí mo ti ń san tax tó ń yọ lówó iṣẹ́ mi lọ́sẹ̀, òun lẹ́lòmíì fi ń gbowó oúnjẹ nínú ilé pẹ̀lú òun àtọmọ mẹ́ta, ọmọ mẹ́rin. Ṣé Comfy lè sọ fún ìjọba ìlú owó tóun ń pa mí tí ìráyè tiẹ̀? Tí má ráyè tiẹ̀, máa bá tú débẹ̀, máa jẹ́ kí gọ́fìmẹ̀ntì Germany mọ̀ pé iye tó ń rí lórí TikTok yẹn tó ń gbowó, kó lọ declare, kó máa san tax. It's not nice. Today is an example of one. Papariano, we and Papariano were just discussing generally on that platform. We were not mentioning Mr. Loba or whatever, but they pushed that guy to the extent of bringing that Bukky Jesse's audio out and be playing it. But if you claim you love somebody, you avoid everything that will bring problem to that person. But they want to be fingering people's head. They want to be causing fight so that they will have something to put on their pages. Lálàá tó ròkè nílẹ̀ ló ń bọ̀. Àwọn tó lókìkí lánàá dá, Abíọ́lá lánàá dà, ṣé kò tí kò ti lọ? Tinubu tá à ń wò lọ́wọ́lọ́wọ́, tó bá dìgbà kan àtúní rí mọ́. That is life. Ẹni tá a jọ sùn lálẹ́ àná dà, ó ti kú, ó ti lọ. Ẹni tá a fẹ́ jọ sùn lálẹ́ yìí, ẹ àìmọye èèyàn tí ò ní jí láàárọ̀ ọ̀la. Kí ló dé tá à ń ṣe ilé ayé bíi pé àníkú mọ́? Nǹkan tí wọ́n ń sọ fọlọ́run pé tó bá di kọ̀ọ̀rọ̀ gídá kí àkáǹtì mi wọ kúrú tó wá sí €50 ńbẹ̀, má jẹ́ kó bá mi. If I have €50 in my account, inú mi máa ń dùn bẹ́ẹ̀ ni tó ní ₦5 million ni, because I know kò sí nǹkan tó lè dé bá mi pé €50 yẹn kó tó tán, owó iṣẹ́ mi á wọlé ní next week. I will collect my salary. I will be looking for people to give money to bless in Nigeria. Some people will just be making money and be keeping it. Ilé wo ni kan fi fẹ́ kọ́ at the age of 50? Mansion wo ló fẹ́ kọ́ at the age of 50? Ó dẹ̀ fẹ́ kọ́lé yẹn. Àìmọye ẹni tó kọ́lé tí ò rí inú, ẹni tó ní owó tó ṣe legit gan kò gbénú, kò ó kọ́lé kò rí ẹ̀mí gbé. Ká má ṣàtọ́ pé ìwọ tó fi èrú kọ owó. Comfy ó yàtọ̀ sí ayakila tó o bá rẹni sọ fún ẹ. Because ìwọ gangan, ìwọ tó ń pe, tó jẹ́ pé òun pe PS ló lè, ó lè níwọ náà.
Comfy tiẹ̀ máa kọ́lé yẹn bọ̀, tó bá máa gbénú ẹ̀mí ẹ̀ máa pin ni.
Let us call a spade a spade. Ẹ jẹ́ kí n parí exam mi. Á mọ nǹkan tó ń pè ní wọ̀tọ̀wọ̀tọ̀. Ẹ fi sílẹ̀, mi ní sọ plan mi fún anybody. Leave her alone. If tí bá ní Christmas, I'm going to finish my first semester on the 9th of September. Kọ́lọ́ ń ṣẹ́ mi wájú gbà yẹn lọ. Tábà wá jọ dájọ́ fún ẹ lórí social media tó gbóná mọ́ ẹ one week non-stop, wàá mọ̀ pé èèyàn kì í búlé èèyàn. Continue. Gbogbo nǹkan tó ti fi bú mi, gbogbo show ẹ bó ṣe máa, she will use my picture and be calling, telling people to be calling me and be cursing me. Wèrè kan tó ń pè ní G-Baby yẹn náà tó yẹ pé wọ́n máa rìn wòwò ọjà ni. Ó mọ máa ṣépè báyìí ni fún mi tọmọtọmọ. Èpè yín dẹ̀ ń bọ̀ lórí yìí. Kí ló dé?
Let us call a spade a spade a spade now. You can't be looking for trouble and be bringing trouble for to Baba Mohbad. Even if at all, if Baba Mohbad is paying you to go and be blogging people, tell him you cannot do it. You should go and look for another person. Bukky Jesse will regret that show she did on the 5th of December last year. Because wọ́n ní ìgbẹ́ kínkínní létí àwo ni, tétí bá kúrò, tójú bá kúrò ńbẹ̀, tí ò ní kúrò ńbẹ̀, àbí báwọn náà yẹn sọ, tétí bá kúrò ńbẹ̀, ojú ò lè kúrò ńbẹ̀. Look at every opportunity now, people will bring that show out or they will be playing it.
Ọkàn ni ò ní kúrò ńbẹ̀. Wọ́n ní tójú bá kúrò, ọkàn ní kúrò ńbẹ̀.
Ọkàn ò ní kúrò ńbẹ̀. Thank you, my brother. Ṣé tí àwa host bíi 10 ta sọ pé òkè ẹ ti tag wa as anti-justice, kí gbogbo àwọn anti-justice lẹ́ẹ̀kan náà, don't care about anybody that will come to your platform, or ká kóra wa jọ from one platform to the other, ká bẹ̀rẹ̀ sí ní máa play kìíní yẹn fún Baba Mohbad, ká máa analyse ẹ̀ for good one week tí Baba Mohbad ò bá land his hospital. You think it's only you that knows how to do fracas? Conscience ló ń dẹ̀ mí láàmú o, because bá analyse show Bukky Jesse yẹn fún Baba Mohbad, wàláì, ó máa lo ogun mẹ́rin mẹ́rin kó tó sùn lálálẹ́ ni. Ọ̀rọ̀ ẹnu mi ò dáa, that is why I'm just keeping myself. Ẹ̀kọ́ máa bọ́ta. Èyí lẹ máa lọ finger brain àwọn èèyàn, èyí lẹ máa lọ àná àwọn èèyàn, èyí lẹ máa lọ trigger platform àwọn èèyàn débi tó máa bú Baba Mohbad. Ẹ wá máa pariwo pọ́n bú Baba Mohbad. Àwọn tó dẹ̀ ń bá yín sọ̀rọ̀, wọn ò ní bá yín sòótọ́ ọ̀rọ̀. Today is an example. Super Vibes 3 days ago was another example. We were just talking, analyzing. Mo tún sọ, mo tún bí àwọn èèyàn pé ẹni tí bá dárúkọ ẹ̀ kó má bínú o. Ẹ kàn máa ṣorí burúkú káàkiri. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ mọ̀ ya yín, tẹ́ ẹ̀ mọ̀ bàbá yín, ẹ̀yin ọmọ aláta, ọmọ ilépo, ọmọ sàgálà, ọmọ sògólò, ọmọ òfò tó jẹ́ pé tẹ́ bá wà lóyìn, tẹ́ bá tá bá jọ ń gbénú ìlú yìí gan, ẹ lè gbójú sókè wòyàn. Tẹ́ bá kàn ti rí yàn lórí social media, ẹ kàn believe ẹ lè sọ̀rọ̀ sí yẹn anyhow ni.
Àwọn olóṣì tó jẹ́ pé wọ́n pín owó ring light fún wọn, ẹ máa rí wọn tó máa gbé ring light kiri.
Ẹ̀yin olóòórùn olóòórùn bẹ́ẹ̀ tí ẹ̀wẹ̀ bomi sábẹ́ abẹ́ yín máa rùn, ẹ máa ṣe ṣìn.
Àwọn olóṣì.
Ta ló ń jókòó sẹ́yìn orí tẹ́ bá ti jí báyìí, iléeṣẹ́ yín kọ̀ǹpútà ni. Ẹ ríra pàtàbí odò yíbò, ẹ dàbí àpò èlùbọ́.
Bí kọfí náà bí kọfí náà ṣe ń bùtì, bí kọfí ṣe ń bùtìtì kiri tó fi ní body odor nìyẹn, olóṣì, olórí burúkú.
Ọkùnrin wo ló máa rí ẹgan lórí kíní tó máa lóun fẹ́ dẹnu kọ ẹ? Rubbish. Ó yẹ kẹlẹgbẹ́ mẹgbẹ́ àwà lórí social media bá gbọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ Mohbad sórí kọ́ mi pé bóyá àjọ jẹ́ ìgbìmọ̀ tí ẹ lọ́wọ́ nǹkan tẹ́ máa fàyè yín ṣe, torí iṣẹ́ ni iṣẹ́ ò kì í gbé ẹni tí ò bá ṣe ní. Ọmọ Bọ́láńlé ní ṣàgálà ni mi ò má bínú, igbá kan ló máa ń mú ni bú ni ẹrú. Sorry, I'm sorry. No, it's not good. It's not good. At least if you don't know something, you love Baba Mohbad, take your time to listen everywhere before you start reacting. That is life. Start reacting. Lọ́bìnrin lọ́wọ́ àwọn èèyàn fẹ́ wọ́n ti gbé Baba Mohbad sórí ju gbogbo ilé ìtẹ́yìn iṣẹ́ yìí ṣe rádaràda tẹ́ ń ṣe lọ. But Comfy knows what she's doing. Me and Comfy, we add our numbers. We talk on WhatsApp. Comfy mọ̀rú èèyàn tí mo jẹ́, ọmọ mind mi towards justice for Mohbad. But for her to blog me, ah, mo mọ̀ pé yes, there is something. This woman is up to something. I still have her number. We were talking on WhatsApp. There was a day I was crying pé Comfy, ah, ẹ má jẹ́ kó ti bàbá Mohbad mọ́lẹ̀. Ọba tó petition bàbá Mohbad yẹn, it's a plan ní wọ́n fẹ́ di ẹrù ilé bàbá Mohbad lórí. Ṣórú èèyàn bẹ́ẹ̀ yẹn ló yẹ kó lọ blog mi? Ah, Comfy ò ní ṣerú ẹ̀ mọ́, àfi tí mi ò bá sin Ọlọ́run òtítọ́ ló kù ló ò ní ṣe ẹlẹ́yà lójú èmi Adéníkẹ́. Ṣùgbọ́n àfi tó bá yẹ pé mo ṣe nǹkan tó sọ o, ṣùgbọ́n tí mi ò bá ṣe, ah, èmi àti ẹ jẹ́ kí n ní time 7 days péré mo fẹ́ fi gbàwẹ̀ funfun fún ẹ. Màá dẹ̀ máa wá sórí social media bí mo ṣe fẹ́ kọ́ lọ́run fẹ́ kó, bí mo ṣe fẹ́ kó rí fún ẹ, ó máa rí bẹ́ẹ̀ fún ẹ. I will not spend 10 kobo because of you, but I will make sure I send all your atrocities to your German embassy.
Ẹ invite mi, ẹ invite mi, ẹ invite mi. Ẹ bá ti fẹ́ gbàwẹ̀ yẹn fún, ẹ invite mi, máa join yín. Wàláì tàlà. Àní Comfy, wàláì, Comfy ò ní bá wọn jẹ́yàn mọ́ sẹ́.
Kí ló dé? Let us call a spade a spade.
Wàláì, wo gbogbo nǹkan tí bá mọ̀ láyé yìí máa fi bá ẹ jà. Wọ́n wo tó bá dé Nàìjíríà lé ní yìí, ó máa ṣẹ̀sín.
Kí ló dé tó yẹ pé gbogbo èèyàn tó wà nínú justice yìí ló ń ṣe Comfy? Ẹ lọ bèrè lọ́wọ́ ara yín now. Why is it everybody that they tagged anti-justice, kí ló dé tó yẹ pé gbogbo wọn náà ṣe Comfy? I came across a video on YouTube, sorry, on Facebook, tí wọ́n sọ tí ẹni yẹn ṣe show yẹn, máa wá show yẹn lọ because èmi ò ní sọ láì ní proof. Tí ẹni yẹn sọ pé Bukky Jesse, pé Naira Marley ló employ ẹ̀. Mo sure pé Comfy náà máa ti rí fídíò yẹn. Kí ló dé tó gbèrú fídíò yẹn kó wá analyse ẹ̀ lórí social media?
Ẹ wo, my brothers and sisters, I'm still here, but I will join you later. Let me just conclude on my assignment here. Thank you.
Yes, ma'am. Welcome, ma. You tell
We won't let the bad people to turn us to bad people anyway. But in due time, our eyes are open and we will see their disgrace. I'm 100% sure of that. Their reward are many. So we will see. We will see.
Let me quickly paint one scenario for these people to understand life. Can you hear me, right?
Ah, you are not audible.
I'm not audible.
Okay, it's better now. Better now.
You see, I want to create one simple scenario for these people to understand what is going on better, right? You see, this life, eh? These people should understand that we are all here to be happy. We need happiness. We need survival. So if you can't fight for your partner, fight for comfort for people. You understand me? Because at the end of the day, what goes around will come back around. There is this saying by my dad before he passed on. He normally tells us that you can be very smart enough to defend lies and win it. Do you get what I'm saying? You can be very smart enough to defend lies and defeat it, but you can never defeat the result of consequence. O ò lè defeat consequence irọ́ tó pa tó justify yẹn tó dẹ̀ win yẹn. No way. Now let me expatiate that. Let's say, for instance, I live with my dad, right? So now growing up, my dad began to suspect my movement. Then he called me one day and say, "Hey boy, I hope you have not started smoking sha because of this boy I see you move around with." And I say, "Ah no, daddy." Meanwhile, I've started that attitude behind my pop's knowledge. You understand? So and I'll be like, "Ah, Papa, no. It's because I passed through where they were smoking. So probably that's why it's maybe that's why I have the smell in my body." You understand? So then my dad will now be like, he knows that, well, we are not caught red-handed yet, but I'm suspecting you. But you know that I was able to defend myself with a genuine excuse, right? So I lied, I justified myself, and I won, right? And on the long run, I was doing that harm to myself. But my papa was trying to defend, he was trying to make sure I protect myself against that problem. But I'm too smart to justify my own ass and lie to my dad, and I won. But now, then growing up, my enemy now developed cancer. Now, that is the time of consequence. So now, brother, tell me the amount of knowledge, the amount of wisdom for me to justify myself for that cancer. So that is literally the result of consequence. But do you remember that during the time my papa was suspecting me? This is just an illustration, oh. During the time my papa was suspecting me, right? I was very smart. I defend my lies. I justify myself, and I won. But bro, can I tell my health that hey, body, I know this smoke now. Why I can't get cancer? No way. You see, all these people defending lies, going back and forth, making money out of it. They can be winning for now, but the consequence, I swear with my life, they can't even defend it. And the funniest thing is that they will not be able to come out and say their problem to the world when it comes. So, because the reason why I come up with this scenario is because at some point, right, we all used to say, let's keep emotion out of this, blah, blah, blah. But before you know it, at some point, you just end up realizing that you are just emotional about this Mohbad case. Me, myself, personally, I will want to say something sometimes, right? And I will hold it back. Then I'll get tearful immediately. Emotion will just set in automatically.
And that is because we are all human beings. So I believe anybody in this life with their real humanitarian quality, they should understand that Mohbad is gone. Mohbad is dead. Miserably. It's very tough. It could be me. It could be any other person. I pray against that. So why are people toying with people's emotion over a miserable death of a youngster? They are making money out of it. They monetize all their means by castigating people, by blackmailing people. As in, imagine the gravity of what they are even doing in the first place. You were making money out of a youngster, innocent youngster, that you failed to fight for with all his outcries and everything. Mohbad said, "I don't want to die. I don't want to die." That clip, I think it was J for Imole that played it last night. I couldn't sleep. Mohbad never wanted to die, but we were all weak to help him. Now he's dead, right? In agony way, miserably. That one right there is enough for anybody who is hoping for God's favor in their lives to be truthful in this case. I literally don't have this confidence of coming up to say something so far. I've been in this case all along. But at some point, I can't just help it anymore. That what if this was me? What if I was the victim? Is this how my nation will act on my behalf? So I couldn't really help it. So for anybody being like, "Oh, let me not say this, I don't want to be killed, I don't want to be arrested." Mohbad never wanted to be pied. But what happened? When the time was right, yeah, the deal was sealed. So we should be emotional and we should make sure that our emotions are positive. And let us use the energy for the right part. Yes, fine. It's your account, it's your time, it's your data, it's your device. You can make money out of everything. But please try to understand that a soul is gone here. The soul is still yet to be buried. This little guy, his body, his whole body part is in pieces. Ah, it's so sad for real. Even if you want to monetize whatever you are doing with Mohbad's case, please try to be human. You are making money out of him, then you are still using the same process to castigate people, to create content, just to monetize yourself. What else can be devilish? What else can be demonic? Like, what is Satanist? Gbogbo àwọn tí wọ́n wúrù wá yìí, as in, ṣé àwọn náà kọ́ ni Lucifer ni? Tẹ́ bá tẹ̀ máa make owó, why can't you make it in the right way? Ṣé báwọn èèyàn náà host tí wọ́n ń sọ òótọ́, they were saying the truth. Are you saying the truth? You are actually helping yourself because you are fighting for the right of the nation, which is justice, which is freedom. So if you say truth, you will make your money out of it. In this same black app, right? You will make money out of it, and your message to people will be helpful to their lives, and you will still make money out of it. Why can't you go through that route? Why can't you be loyal and be honest to your own self for your own self peace and still get money and make money and make fame out of it? But why do you decide to go negative instead? I want innocent people, people that are innocent and they were still energetic with pure heart in this movement has been castigated all along. All because they knew those bad people, those parasites, those coronas, they knows that these people are true in search of justice. They were search of true justice. See, let me tell you guys today, right? The true in my own self, right? Which I believe in it, 99%, let me not be 100. The only way I feel like we can get this justice Is when Baba Mohbad and Mama Mohbad comes in unity. There is this saying that if there are too much of coincidence, check well. Go back to that incident. Look over it very well. It's no more coincidence. It's actually happening on purpose. Or rather, it could be orchestrated. It could be a kind of orchestrated moves. You understand me? The every attempt of trying to bring unity between Baba and Mama is always being destructed. It happens over and over and over. Let us think about that. Could it be all coincidental? So if it is coincident, then let's think about it because it's not once, it happens over and over again. So why can't we look to that direction and feel like, okay, why is it getting distracted? Is it a bad thing for a divorced or whatever husband or separated husband and wife to come back again together? Especially in kind of situation like this, is it a bad thing? So why is it getting declined? Why is it getting scattered? Why is it that it all end up in big chaos at the end of the day?